Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Come on, come on. Surely, hey, surely, hey, surely, hey, surely. From our pockets, you get one the ultimate. Apple pockets, God bless you, no age, more life, more weed, more weight, good age. Okay, Alaji, Alaji. What's that? What's that? Àlàáfíà ṣì wà bẹ́ẹ̀. Come on, come on, come on. Yes, you get one. Hey, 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 hey. Skid it, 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 skid it. Hey, hey, hey. Alaji, come on, okay, ẹnì àgbà ẹnì. Oya, kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀. Alaji, oya, oya ṣe báyìí. Oya ṣe báyìí. Hey, oya ṣe báyìí. Hey, oya ṣe báyìí. Hey, Alaji gbé bọ́dì ẹ̀. Oya gbé bọ́dì ẹ̀. Àṣẹ gbé bọ́dì ẹ̀. Oya gbé bọ́dì ẹ̀. Alaji, Alaji, ẹ̀sà, oya torí kù. Ẹ̀sẹ̀ báyìí, oya torí kù. Oya sọ pé orí ẹ̀ pàlàsà. Orí ẹ̀ kòríkò. Orí ẹ̀ pàpàpà. Ọ̀nà orí Èkìtì, Alájí ọ̀nà orí owó lórí yìí. Orí ọlá lórí yìí. Orí owó lórí yìí. Orí ọlá lórí orí Alájí gbẹ́sẹ̀ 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 Alájí ọlọ́run lórí orí rẹ̀. Gbẹ́sẹ̀ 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 Alájí ọlọ́run lórí orí rẹ̀. Ọlọ́run lórí orí rẹ̀. Ọlọ́run lórí orí rẹ̀. Ọlọ́run lórí Alájí sọ pé ọlọ́run jú wọ̀nà. Ọlọ́run jú wọ̀nà. Ọlọ́run jẹ́ lọ. Ọlọ́run jẹ́ lọ. Òkè mẹ́rin mẹ́rin. Mẹ́rin mẹ́rin. Mẹ́rin mẹ́rin. Mẹ́rin mẹ́rin. Àgàsọ pé bẹ́ẹ̀ tí ẹ dìbò. Ọlọ́run bẹ́ẹ̀ tí ẹ dìbò. Mẹ́rin mẹ́rin APC. Bẹ́ẹ̀ tí ẹ dìbò. Ẹ sì wọlé Alájí. Bẹ́sẹ̀. Come on, come on, ọmọ bẹ̀tẹ̀ àwọn. Easy, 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 oya, oya, ògùn Agége, Aláàfin, Aláàfin. Hey, come on, come on, come on, come on, one time, one time, one time. Come on, come on, come on, come on, hey.
Alhaji, Alhaji, wàá sì wá parí nà, wàá sì wá parí nà. Yóò wúrà ní ìlú ọ̀rọ̀ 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 ọ̀rọ̀. DJ, DJ, Alhaji, happy birthday to you. Happy birthday to you. Olúwayé o, happy birthday to you. Alhaji, happy birthday to you. God bless you, Father. I just want to say very big thank you to you. Thank you for appreciating me. Thank you for being a great father to me. God bless you. Thank you for supporting Baba. Thank you for meeting me in my needs. God bless you, Father. Thank you for making me explore, think wider, and know what the value of life is. God bless you, Father. May you walk and never stumble. May Almighty Lord in His infinite mercy guide, guide, and protect you. Warafano, Mokano, hallelujah. DJ, 1, 2, 3. Olàyé wá pa mí nà, Olàyé wá pa mí. If you no get money, you can call me small doctor. Alága Agége. Nígbà dìgbà dìgbà.
Ẹ máa jó lọ, ọ̀gá tíjà. Àwọn jẹ́sì wọlé, wọ́n ti gbé wọ́tà bọ́ọ̀tù wọn. Ó yá lé lọ. Hola, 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 hola. Ẹ̀yin tèmi báwo ni ò ṣe wá? Ẹ̀yin ẹ̀jùbàdí kẹjọ lẹ́sọ̀lẹ́sọ̀. Ṣé wà? Ẹṣin burúkú, ìjó lẹ́sẹ̀, eré ló ń lọ. DJ 1, 2, 3.
Ẹ̀yin tèmi báwo ni o? Everybody get tó lẹ́sọ̀ lẹ́sọ̀. My people, how una dey? Ṣé wa? Everybody get tó lẹ́sọ̀ lẹ́sọ̀. Ṣé wa? If I call this small doctor, ọmọ yẹn teacher. Adájọ́ wà, enemies kọ́lá pàwọn kan lẹ́sọ̀. Ìyá ìyá o, ọ̀pẹ̀lẹ̀ kọ́lá pàwọn kan lẹ́sọ̀. Ìyá ìyá o, ṣìkòrò bí obi obi, ọ̀pẹ̀lẹ̀ oyára, enemies olóṣì oṣì. Ọ̀rọ̀ ìwà ní Sálíù Kùtùṣì o. Ẹ̀sìn burúkú, ìjó lẹ́sẹ̀, eré ló lọ. Eré ló lọ. Ọ̀rọ̀ Sálíù Kùtùṣì o. Ẹ̀sìn burúkú, ìjó lẹ́sẹ̀. Báwo ni, báwo ni, báwo ni, báwo ni,
Ọmọ Nàìjíríà, àkíyèsí pàtàkì, ìpolówó tá a sanwó fún. Wọ́n lọ́mọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ ká lọ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹkùn míì. Kì í ṣe ẹ̀ṣẹ̀ pé àwọn tó bí mi wọ́n jẹ́ Nàìjíríà. Kì í ṣe ẹ̀ṣẹ̀, kì í ṣe àṣìṣe pé wọ́n bí mi sí ìlú Nàìjíríà, mo jẹ́ ọmọ Nàìjíríà. Ìwúrí ni pé ọmọ Áfíríkà ni mí, ṣùgbọ́n inú èmi dùn lálẹ́ yìí at my 62nd birthday, 62nd birthday, àánú ni mo rí gbà. Ọlọ́run ló gbógo fọ́lẹ̀ mi. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ gbogbo Nàìjíríà, a ní nǹkan tọ́lọ́run ṣe fún wa tó yẹ ká tọ́jú, tó yẹ ká dì mọ́. Tí ó bá jẹ́ pé akátá l'Amẹ́ríkà, akátá ṣara wọn jọ l'Amẹ́ríkà, wọ́n dúró as one. The black in America, they stood up together, did everything together, they worked together, they labor together, they talk together, they think together, they talk together, they drag together, they fought together. That was the reason why America continued to be the pride of all peoples of the world. I have this to say today to those of you listening to me on my 62nd birthday here at the Blue, True Blue Radisson, Isaac John, GRA Ikeja, a statement being made at this moment. If you are truly a Nigeria, a proud Nigeria, a proud black man, a proud African man, then we should all speak in one voice. Unification of all black people, all Nigerian people across the globe, wherever you are, anywhere, both home and abroad. If you see anyone doing good, if you see anyone excel in whatever vocation of life they chooses, throw your weight behind them. Tell, please stay behind one another. Ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Gift mi tí mo fúnra On my 62nd birthday, mo bẹ̀ Mama Esther Esabod, Esther Aboderin, mo bẹ̀ Àbíkẹ́ Jagaban, mo ní kí àwọn méjèèjì kan make ara wọn pride of Nigerian people, truly representing us all over the world. If you truly love them and you love Nigeria, encourage everybody in their field to work together, do everything together, live together, speak with one voice, so that Nigeria could make a very strong voice in the nation, Committee on Nation. This is what we wanted. People in diaspora, this is my message for you. Do not make segregation, do not separate them, encourage them to be together. We want Mama Esther Aboderin, Abike Jagaban to remain one indivisible, one united, one indivisible front. Ìjà òye wá ká má jà o, ìbejì méjì ò ń tara wọn níyàn, àdá olùdíjẹ àwọn méjèèjì lólórí o, àdá olùdíjẹ àwọn méjèèjì lólórí o. Màmá Esabod, Àbíkẹ́ Jagaban, ìjà òye wá ká má jà o, ìbejì méjì ò ń jara wọn níyàn, àdá olùdíjẹ àwọn méjèèjì lólórí o, àdá olùdíjẹ àwọn méjèèjì lólórí o. Ó ti pé kẹ́yìn méjèèjì kẹ́ rántí pé you truly represent us, you remain the voice of the black people, you remain the voice of Nigerian people in diaspora and the rest of the world. Go out all there, go and prove to them that Nigerian people, black people of Africa, we are not just known for anything bad, but anything progressive. That is what we stand for. Go out all there and prove to them power in the voice. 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 Power
in the voice. Ladies and gentlemen, DJ, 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 DJ. Take it down. Let's go, let's go, let's go, let's go, let's go. Let's go. Àwọn àgbàlagbà. Oya, come on, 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 come on. Hey, wait. Let's go, let's go. DJ, DJ. Give me your word. Hey. Yes, sir. Ọ̀pọ̀lọpọ̀. One time, one time. Ìjọba múlẹ̀ nù. Let's go one time. Ọ̀pọ̀lọpọ̀. One time, one time. Ọmọ kan yàtọ̀. Ṣíò. Ṣíò. God bless you, sir. God bless you, sir. Let's go one time. Ọmú ìyá ni àti pàdé tẹ́lẹ̀. Àtúpàdé lẹ́yìn. God bless you, God bless you. Yes, sir, yes, sir, yes, sir. Ebu God, DJ, shower your blessing. Let's go one time. Hey, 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 Ebu God. Ṣílọ̀. Sọ̀dí ẹ̀sẹ̀ gbẹ̀gbẹ̀. Aláàjì sọ pé ó kè kí ní ẹlẹ́gbẹ̀gbẹ̀. Sọ̀dí ẹ̀sẹ̀ gbẹ̀gbẹ̀. DJ Ṣàkó. DJ Ṣàkó. Ó yá ìyá yìí ó yẹ ṣe báyìí. Sálọ́kù báyìí. Let's go, let's go, let's go, let's go, come on.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV